Six Point on the mix.
Ramadan oṣù àpọ́nlé wọlé, ó ń tán lọ, ó ń ṣe wá bí kó má ṣe tán mọ́, ó ń sàwọn àjọsọ bí kò tán kó tán, ìkẹ́ ìkẹ́ tó ń bẹ níbẹ̀ là ò fífẹ́ kó tán, kọ́lọ̀ wọlé Ramadan yìí kó kẹwàá o.
Ramadan oṣù àpọ́nlé wọlé.
Oṣù àpọ́nlé wọlé o.
Ó ṣe wá bí kò má ṣe tán mọ́.
Kó má ṣe tán.
Ó ń sáwọn àjọsọ bí kò tán kò tán. Ìkẹ́ ìkẹ́ tó ń bẹ nínú ẹ̀ Ọlọ́wọ́ lára mọ́ dáná.
La ò fífẹ́ kó tán. Ilé dà kọ́lọ́ kó kẹwàá o.
Orí adé nẹ́kò Ramadan oṣù àpọ́nlé wọlé o. Ramadan oṣù àpọ́nlé wọlé. Ó ń tán lọ, ó ń ṣe wá bí kó má ṣe tán mọ́. Ó ń ṣàwọn àjọsán o. Ó ń ṣàwọn àjọsán bí kò tán kò tán o. Ìkẹ́ ìgẹ̀ tó ń bẹ nínú ẹ̀ la ò fẹ́ kó tán. Kọ́lọ́wọ́ Ramadan yìí o. Kọ́lọ́wọ́ Ramadan yìí o kó kẹwàá.
Ramadan oṣù àpọ́nlé wọlé.
Ó wọlé.
Ó ń tán lọ, ó ń ṣe wá bí kò má Ó ń sáwọn àjọsọ bí kò tán kò tán.
Kó má ṣe tán mọ́ o. Kó tán kó tán.
Ìkẹ́ ìkẹ́ tó ń bẹ nínú ẹ̀ la ò fẹ́ kó Ọlọ́wọ́ lára mọ́ dáná yìí
A ò fẹ́ kó tán. Kó kẹwàá o.
Tí àlàmú olórin làwa kò dìgbà tá a bá rí. Ayé ti mọ̀ wá mórí wa tá a kọ́ báráyé. Ọ̀rọ̀ ìkìlọ̀ àti bó ti tọ́ là ń forí wa wí. Bójú bá ṣe méjì kedere ló máa rí. Èmi pẹ̀lú olórin ẹ̀sìn nẹ́kọ̀ orí adé. Láfi Ramadan yìí bẹ́ẹ̀ lọ́n fún wa. Oṣù ìkẹ́, oṣù ìkẹ́ àtàforíjì ni. Oṣù gbígbàdúrà ni la ṣe fi bẹ́ẹ̀ lọ́hùn. Wọlé Ramadan yìí kò kẹwàá.
Ramadan oṣù àpọ́nlé wọlé.
Wọlé o.
Ó ń tán lọ, ó ń ṣe wá
Ó máa ń sọ̀rọ̀ o.
Ó ń sáwọn àjọsọ bí kò tán Ìkẹ́ ìkẹ́ tó ń bẹ nínú ẹ̀ la ò fẹ́ kó tán.
Kátúndọ̀ṣẹ̀ bí sí òkò Florida. La ò fẹ́ kó tán.
Ọlọ́wọ́ lára wọn dáná
Ọlọ́run àlà dákun kẹwàá.
Orí adé akéde fáwọn ọ̀jọ̀gbọ́n mọ́dé ṣe bẹ́mi lálùkòrò fáwọn ìran ọlọ́gbọ́n nẹ́kọ̀ọ́ agbẹnusọ rẹ̀ fáwọn amòye pátá aṣojú fọlọ́rin ẹ̀sìn rẹ̀ olórin ọpọlọ bẹ́sẹ̀ bá ṣe méjì arìnà mi ò dá wá mo wá pẹ̀lú àjàlámù tírílẹ̀ dàbà bòyìn nítorí oṣù ìkẹ́ Ramadana tó wọlé oṣù ìkẹ́ oṣù àpọ́nlé ọ̀tọ́lọ́hún pọ́nlé la ṣe ń fi bẹ́ẹ̀ lọ́hùn ọba ọba ìlàyé pé kú ọlá Ramadana yìí kó kẹwàá.
Ramadan oṣù àpọ́nlé wọlé.
Ó wọlé, ó wọlé.
Kó má ṣe tán Ó ń sáwọn àjọsọ bí kò tán Ìkẹ́ ìkẹ́ tó ń bẹ nínú ẹ̀ la Ọlọ́wọ́ lára wọn dáná kó kẹwàá.
Ó má tán kó tán kó tán. A ò fẹ́ kó tán o. Ah.
Má lè oṣù òsì àfẹni tí ò ní bá láyé o. Ẹ má lè oṣù òsì àfẹni tí ò ní bá láyé. Oṣù tí kò wá ń jẹran ẹ̀ Ramadan ìwọlé. Ìkan nínú oṣù ojú ọ̀run ni ó Ramadan táwí. Ẹ̀kan lọ́dún ló wá ẹ̀ tó bá ti dé ká gbà wẹ̀ ní o Àlàmú. Oṣù kẹsàn-án ojú ọ̀run Ramadan táwí jẹ́. 29 tàbí 30 ọ̀rọ̀ yàn ni ò lọ́lọ́run fi ṣe fún wa bó ṣe ṣe fáwọn ẹni wájú.
Ramadan oṣù àpọ́nlé wọlé. Ó ń tán lọ, ó ń ṣe wá bí kò má ṣe tán mọ́. Ó ń sáwọn àjọsọ
Yàrá tó ń bẹ níbẹ̀ la ò fẹ́ kó tán.
Ìkẹ́ ìkẹ́ tó ń bẹ nínú Ọlọ́wọ́ lára wọn dáná yìí
Kọ́lọ́n kó kọ́ wa.
Padà yìí sí ansa wa basimala ọ̀la ní yáyú wa lẹ́dínà àmọ̀nù kùtìfà àlékún sí àrùn kàmá kùtìbà ẹ̀túbọ̀ alálẹ́dínà mi kọ́bùlì kún lálẹ́kún tátàkùnà ọlọ́run ló ní kàgbàwẹ̀ wákìlú mọ́ oṣù àpọ́nlé wọlé wẹ́rẹ́ kò kí dáwọ́ òun nìkan amú ìkẹ́dání àforíjì àti gbígbàdúrà ni o. Ah, opportunity rèé o ká fi wá foríjì ni ká lè rí kẹ̀kádúrà wà lè gbà pátá ọlọ́wọ́ lára máa dànù yìí kó kẹwàá.
Ramadan oṣù àpọ́nlé wọlé.
Ó wọlé orí adé o.
Ó ń tán lọ, ó ń ṣe wá bí kò má ṣe tán Ó ń sáwọn àjọsọ bí kò tán kò tán.
Kó má ṣe tán. Sọmọ. Kó tán ni.
Ìkẹ́ ìkẹ́ tó ń bẹ nínú ẹ̀ la ò Ọlọ́wọ́ lára wọn dáná
A ò fẹ́ kó tán o.
Kó kẹwàá.
Gbọ́lágadé gbogbo nǹkan ló lè tó. Àlà tó pa wá láṣẹ ààwẹ̀ yìí sọ pé tóṣù bá ti dé ká jẹ́ ká níyàn wá síwájú. Máa fẹ́ gbàwẹ̀ nílànà tọlọ́hun àti tòjíṣẹ́. Ká jẹ sàrí ká sínú pẹ̀lú àlàlẹ́ ni o. Ká má fara mú gbàwẹ̀ wa o, ká lè ní ládàá.
Ramadan oṣù àpọ́nlé wọlé, ó ń tán lọ́wọ́ ṣe wá nǹkan máa ṣe
Ramadan Kareem Alamu.
Ikú tán kó tán,
Ramadan Kareem ká tún jọ rí lọ́dún tó ń bọ̀. Ọlọ́njọ́.
Káyára sínú kálọ̀ra jẹ sàrí má sọ lọ́hùn gbọ́ rárá rárá. Káyára sínú kálọ̀ra jẹ sàrí má sọ lọ́hùn gbọ́. Ìdájú pálùfájàrí èèyàn tó fi jẹ sàrí tán. Kákóra dúró fún jíjẹ mímu àti ìbálòpọ̀ o. Kó fi dìrọ̀lẹ́ ta máa sínú kó má bàa lọ dáràn. Kó má dáràn kàfàrà tọ́run bá ti wọ̀ ká sínú ká sì mú ká sọ pé aláwùmọ́lá kàṣùmùtù wàlárí síkú ká àbùtọ́rí ta ló bá tán.
Ramadan oṣù àpọ́nlé wọlé,
Orí Àyìndé akọrin
ṣe wá nǹkan máa ṣe
kó má ṣe tán mú ni o ló ṣe mí nẹ́ẹ̀kọ́ kó tán kó tán ni àwa ò fẹ́ kó lọ ni o. Ọlọ́run kẹwàá.
Ṣiṣẹ́ ládàkàwé ni ó máa ṣe tí ó bá wẹ̀ jẹ́ o ẹ̀rọ pàdé. Ṣiṣẹ́ ládàkàwé ni ó máa ṣe tí ó bá wẹ̀ jẹ́ o àǹtí. Kakura ní gbọ́rọ̀ lọ́hùn ọ̀rọ̀ yàn nírun kíkì e o. Kò kásámú kò tọrẹ o, kò dìgbà tó bá pọ̀. Ìwòkuwò máa ń bàwẹ̀ jẹ́ ni o àti sọkúsọ. Ìgbọ́kúgbọ̀ ọ̀rẹ́ mi kò dáa kó jẹ́ àjìnà sí i. Gbọ́ná sẹ́lẹ̀tọ̀ ẹ̀ ló ń dáná jíjẹ mímu fún ẹ. Tírí lẹ́dà ló ń ṣe wàásì ọ̀rẹ́ mi kò yá gbọ́. Ẹ tí o bá rí bẹ̀jẹ̀ ṣàtúnṣe má fi bí panú lásán.
Ramadan oṣù àpọ́nlé wọlé, ó ń tán lọ́wọ́ ṣe wá
Àlọ́ ń tọ́ o, ó ń tọ́ o.
ó ń sáwọn àjọsọ.
Àwọn àjọsọ ó ń pẹ́ lára yìí.
Ìkẹ́ tó ń bẹ nínú ẹ̀ la ò fẹ́
A ò fẹ́ kó tán o tiwa.
Ọlọ́run pàṣẹ ká gbà ẹ́ ṣùgbọ́n yọ̀ǹda fáwọn kan àwọn wo ló yọ̀ǹda fún? Àkọ́kọ́ láláìsàn, àwọn arúgbó ló sì kejì, arìnrìn-àjò ọjọ́ pípẹ́, ìkẹrin láláboyún, àtàwọn ọmọ kéékèèké, obìnrin tó ń ṣe nǹkan oṣù, àmọ́ yóò padà dá padà. Tó bá sí lára àwọn wọ̀nyí tó níwà onígbàwẹ̀, ìjìyà ń bẹ fún ẹ, bẹ́sàn sí bẹ fọlá ẹ. Orúkọ wà nínú àwẹ̀ yìí, òru àbíyí ní lẹ́látúlì kọ́dìrì, òru gbígbàdúrà ní o, orí adé.
Ramadan oṣù àpọ́nlé wọlé,
Ó wọlé wọlé,
ṣe wá nǹkan máa ṣe
kó má ṣe tán mú ni ò nẹ́ẹ̀kọ́ kó tán ni ó.
Ìkẹ́ tó ń bẹ nínú ẹ̀ la ò
Àwa ò fẹ́ kó tán o, kó kẹ́mi o. Nẹ́kò aṣọdún ìyáṣẹ́mi sí o. Wọ́n lórúkọ rẹ̀ tí jẹ́ Allahu o. Wọ́n lọ́rọ̀ rẹ̀ o Alukurani o. Wọ́n Ramadana yìí kò kẹwàá o. Kẹwàá kẹwàá pẹ̀lú àrísìkí ni o. Wọ́n lásánmọ́ méje ilẹ̀ méje o. Wọ́n láwọn ẹni rẹ̀ kó ṣàánú wa o. Wọ́n láwẹ̀ yìí kó foríjì wá o. Kó yọ́nú sí wa ká dọmọ tuntun o. Ọmọ tuntun tí ó lẹ́sẹ̀ lọ́rùn o. Kó gbàdúrà wa o, Ọlọ́run jẹ́ ó gbà. Tó bá gbàtọ̀ o má fi pa wá lẹ́kún.
Alamu asọdún ìyá sẹ́mi sí o. Àmín nínú ọlá ní pẹ̀lú ìdẹ̀ra o. Lọ́lọ́lọ́run ẹ bá mi sàmì o. Ọlá òjíṣẹ́ tí ń jẹ́ Muhammad. Wọlálé ẹ tí ń jẹ́ Karaba. Àgbélé àwòsẹ́mi sí ni o. Wọlá Sáfà pẹ̀lú Màríwá. Wọlá òrùn tí ń ràn ní sánmọ̀. Wọlá òṣùpá tó fi sójú sánmọ̀. Wọlá òjò tó ń rọ̀ aláwù. Àwọn lágbára tó ẹ̀ aláwù. Dáàbò bò wá ká tún jọ ṣẹ̀mí. Àṣẹlẹ̀ ìyá ń sẹ́mi sí o. Àmín lọ́lọ́lọ́hún wọn bàtà lá. Lọ́lọ́lọ́hún wọn bàtà lá.